Ẹ̀yin èèyàn lé, ẹ káàbọ̀ sí Mashola Gist TV. Ṣé àlàáfíà ni ẹ wà? Gbogbo ilé ńkọ́? Gist tá a gbọ́ lénìí, ó ní lórí ọ̀rọ̀ bàbá wa Erin Ńlá àti gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní inú ààfin. Lákọ̀ọ́kọ́, mo kí gbogbo ẹ̀yin èèyàn mi, ṣé àlàáfíà ni ẹ wà? Mo dẹ̀ tún kí gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe ọjọ́ ìbí lénìí. Ẹni jẹ́ 20 of May 2025. Mo kí gbogbo yín, ẹ kú ọdún, ẹ kú ìyèdún, ẹ̀mí yín á ṣe púpọ̀ ọdún láyé o. Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe ọjọ́ ìbí, Mashola ló ń kí yín. Ọlọ́run á nífẹ̀ẹ́ gbogbo yín, gbogbo ẹ̀yin subscribers, gbogbo bẹ́ẹ̀ ṣe ń subscribe, tẹ́ ń dá sí orí channel wa, tẹ́ ń share, tẹ́ ń like, gbogbo ẹ̀ la rí o. Ọlọ́run á nífẹ̀ẹ́ yín náà o. A dúpẹ́ ní ọwọ́ yín. Ẹ̀yin èèyàn lé, gist tá a gbọ́ yìí ó lágbára díẹ̀. Ó lágbára díẹ̀, ó dẹ̀ jẹ́ nǹkan ìyàlẹ́nu fún mi torí èmi ò mọ nǹkan tó dé tí ẹlòmíì tó ń like wàhálà. Mi ò mọ nǹkan tó dé tí ẹlòmíì like wàhálà. Ẹ̀yin èèyàn lé, wàhálà máa dúró. Àwọn èèyàn á dẹ̀ máa wá wàhálà kiri. Ọlọ́run á máa ṣọ́ wa lọ́wọ́ ẹni tó jẹ́ pé ó ń ṣọ́ wa, ó ń lé wa tá a mọ̀. Ọlọ́run á máa wà pẹ̀lú wa. Ó yà wá lẹ́nu o nígbà tá a gbọ́ wípé àwọn agbébọn wọ́n lọ sí church Queen Naomi. Allegedly, bá ṣe gbọ́. Ṣùgbọ́n wọ́n ní kó tó di pé àwọn people yìí, kó tó di pé wọ́n attack church Queen Naomi, wọ́n ní Queen Naomi ti ríran. Wọ́n ti ríran. Ẹ mọ̀ pé Ọlọ́run ó nífẹ̀ẹ́ Queen Naomi gan. Wọ́n náà ti rí i pé irú nǹkan báyẹn máa ṣẹlẹ̀. Wọ́n ní so ìgbà tán dé bẹ̀, wọ́n ní wọ́n rí Queen Naomi. Ṣùgbọ́n wọ́n ní wọ́n ba nǹkan jẹ́, wọ́n náà ba mọ́tò àwọn èèyàn jẹ́. Wọ́n ní wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí da gbogbo inú àwọn church rú tó jẹ́ pé àwọn èèyàn ní láti máa sáré jáde ni. Wípé àwọn ẹlòmíì gan farapa. Mo wá wò pé kí ló dé táwọn security yìí tí wọ́n lè pọlọ́pàá. Ṣùgbọ́n bí a ṣe wá ń ro gbogbo àwọn kinní, àwọn èèyàn kan ní à tó bá yẹ pé wọ́n ti gbébọn síta náà nǹkan táwọn ẹlòmíì tó rán náà pọ̀ tán wá bẹ̀. Allegedly o, bá ṣe gbọ́ o. Wọ́n ní tó bá yẹ pé wọ́n ti gbébọn síta, tán ti mú àwọn security yẹn mọ́lẹ̀. Wọ́n ní ìgbà tí bàbá wa Erin Ńlá gbọ́ ọ̀rọ̀ yìí, wọ́n ní bàbá wa Erin Ńlá wọ́n sáré lọ sí Àkúrẹ́ ni. Wípé ṣé Queen Naomi ṣá wà okay. Wọ́n ní wọn ò rí Queen Naomi o. Ọlọ́run kó Queen Naomi yọ. Wọ́n ní màmá Queen wa, wọ́n ní wọ́n bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ pé ara àwọn nǹkan táwọn ń sọ ní o. Bí wọ́n ṣe máa máa wá láti attack Queen Naomi all the time. Wípé kábíyèsí wọ́n ní láti ṣe nǹkan sí ọ̀rọ̀ yìí. Wọ́n ní ìgbà tí àwọn people yìí tí wọ́n, àwọn agbébọn yìí tí wọ́n ń lọ, wọ́n ní wọ́n drop lẹ́tà. Wọ́n ní lẹ́tà tí wọ́n drop, òun ló jẹ́ ká mọ ibi tí wàhálà yìí ti wá. Wọ́n ní nínú lẹ́tà yìí pé wọ́n sọ wípé Queen Naomi ò gbọdọ̀ wá fún ritual èyí tó yẹ kán ṣe, full moon ritual èyí tó yẹ kán ṣe. Ó dàbí ẹni pé third one nìyẹn. Wọ́n ní Queen Naomi ò gbọdọ̀ wá. Ìgbà tí bàbá wa Erin Ńlá bá ṣe gbọ́ o, tó máa padà sáàfin, wọ́n ní ṣe náà lọ gbé ancient sword. Wọ́n ní wọ́n lọ gbé ancient sword pé gbogbo àwọn tó wà nínú ààfin kan wá fi ancient sword búra. Ẹ̀yin èèyàn lé, kì í ṣe nǹkan tó funny o. Kì í ṣe nǹkan tó funny rárá. Nǹkan tá a gbọ́ ni pé àwọn àǹtí wa yìí, ìkan nínú wọn, wọ́n lọ kí bàbá wa Erin Ńlá tó dé gan, wọ́n ló ti kẹ́rù ẹ̀, ó ti sálọ. Ẹ rí pé ọ̀rọ̀ yìí lágbára. A máa ń pe ọ̀rọ̀ yìí lówè, ó máa ní oró nínú. Ẹ mọ̀ pé all the time La máa ń sọ wípé kò sí security nínú ààfin kábíyèsí. Èyí ní ìsìn kò ń ṣe ààfin bàbá wa Erin Ńlá o. Wọ́n tún lọ ń attack wọn ní inú ìjọ Ọlọ́run. Àwọn èèyàn máa dájú, àwọn èèyàn máa wicked o. Inú ìjọ Ọlọ́run, ibi tí wọ́n ti ń gbàdúrà, lẹ rán àwọn èèyàn burúkú lọ wípé kán lọ máa attack àwọn tó ń gbàdúrà. Ṣẹ̀dẹ̀ rèé pé lè rí ìdáríjì gbà. Lọ sí nǹkan tí èèyàn bá ń ṣe kéèyàn rò dáadáa. Àwọn tó lọ gbàdúrà sọ́lọ́run ọba, ẹ lọ sínú ibẹ̀, ẹ lọ ń tú wọn ká, ẹ ń lé wọn. Wọ́n láwọn kan tí ẹ̀ farapa gan níbi tó ti ń sá, tó ti ń sá lọ wípé kán má lọ hurt àwọn. Ẹ̀yin èèyàn lé. Mo mọ̀ pé wọ́n máa rí àwọn people yẹn mú. Ó yẹ kí Queen Naomi gan lọ ṣe camera sí church. Ó yẹ kán ṣe camera síwájú church àti inú church. Nítorí irú àwọn èèyàn burúkú báyìí náà ni. Ọlọ́run á máa fìṣọ́ ẹ̀ ṣọ́ Queen Naomi o. Ọlọ́run á dẹ̀ máa wà pẹ̀lú bàbá wa Erin Ńlá. Èmi mọ̀ pé láṣẹ Ọlọ́run ọba, gbogbo ètò kù láyọ̀ ni wọ́n á ṣe gbogbo ẹ̀. Nítorí pé ọ̀rọ̀ yìí ti ń tojú sú wa. Every time a máa sọ̀rọ̀, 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 sọ̀rọ̀ ṣáá ni. Tí wọ́n bá ti gbé ìgbésẹ̀ kan báyìí, nǹkan míì á tún ṣẹlẹ̀. Tí wọ́n bá ti gbé ìgbésẹ̀ kan báyìí, nǹkan míì á tún ṣẹlẹ̀. Ó ti pọ̀ jù now. Enough is enough. Ẹ jẹ́ kó gun omi now. And kò dẹ̀ sí nǹkan tí ẹ̀ ń ṣe náà, àṣírí máa máa tú náà ni. Ẹ̀yin èèyàn lé, ó lágbára o. Wọ́n ní ìgbà tí bàbá wa Erin Ńlá lọ yọ ancient sword wọn báyìí, wọ́n ní àwọn àǹtí wa kọ̀ọ̀kan, wọ́n ní ṣe náà sá kúrò nínú ààfin. Wọ́n ní bàbá wa Erin Ńlá dẹ̀ dé, àwọn ìkọ̀ọ̀kan nínú wọn gbọdọ̀ fi ààfin àwọn sílẹ̀ immediately. Allegedly bá ṣe gbọ́ ọ, wọ́n ní mẹ́ta nínú wọn, wọ́n ní kán kúrò nínú palace àwọn. Wípé àwọn ò lè tolerate ìwà jealousness èyí tí wọ́n ń wù tó jẹ́ pé ó lè fa jàmbá fún Queen Naomi. Wípé kí ló lè tó èyí? Ṣé wọ́n ń fẹ́ ìyàwó ni àwọn fẹ́ àwọn àǹtí wa yìí ni? Pé wọ́n ní káwọn fẹ́ wọn nítorí ipò àti ìtẹ́. Wọ́n ní àwọn ṣe. Wọ́n ní ṣé ẹ̀ṣẹ̀ ni pé àwọn fẹ́ wọn ni. Wọ́n ní ọ̀rọ̀ yìí dùn bàbá wa Erin Ńlá gan o. Wípé ọ̀rọ̀ yìí dùn wọ́n gan bí a ṣe gbọ́. Wọ́n ní bàbá wa Parọ́pò, wọ́n ní wọ́n ń bi àwọn sisi wa gbogbo wí pé kí ló sún wọn débẹ̀. Wọ́n ní kò sí èyí tó sọ pé òun ló ń ṣe o nínú wọn. Wọ́n ní ṣùgbọ́n àwọn èèyàn burúkú tán rán, wọ́n ti drop lẹ́tà pé kí Queen Naomi má wá fún ritual tó yẹ kán ṣe. So nǹkan tó fi mọ̀ pé inú ààfin bàbá wa Erin Ńlá ní kíní ti ṣẹlẹ̀ nìyẹn. Ẹ̀yin èèyàn lé. Wọ́n ní Parọ́pò ní báwo ni ọ̀rọ̀ yìí ṣe wá dì báyìí tó jẹ́ pé ẹni tó ní ayé ẹ̀ lẹ̀ wá fẹ́ kó padà wá sí ayé ẹ̀. Wọ́n ní Parọ́pò ní kí kábíyèsí gbé ìgbésẹ̀ tó bá fẹ́ gbé lórí ọ̀rọ̀ yìí, pé nítorí pé ọ̀rọ̀ yìí ti tojú sáwọn. Ẹ mọ̀ pé èèyàn ń pè ní òwe, ó máa ń lárónù. Láti ọjọ́ yìí la ti ń sọ ọ̀rọ̀ yìí lórí ẹ̀ Queen Naomi ò lè wá sí inú ààfin, Queen Naomi ò lè wá sí inú ààfin. Ẹ mọ̀ pé a ti ń sọ láti ọjọ́ yìí tó jẹ́ pé oríṣiríṣi nǹkan ló ń ṣẹlẹ̀. Ọ̀tọ̀ ni wọ́n lọ mú protective charm bàbá wa Erin Ńlá pamọ́. Nígbà tó tún yá la tún gbọ́ pé wọ́n gbé orí màlúù sí inú Yèyélúà quarters èyí tó yẹ kí Queen Naomi dé sí. Ṣé ẹ mọ̀ pé ó ti pẹ́ tán tí ń ṣe gbogbo kínní? Ẹ mọ̀ pé bí wọ́n ṣe lọ jó Quarters tí bàbá Werinla kọ́ fún wọn náà nìyẹn tán ní kán move lọ. Ṣàdédé la gbọ́ tí iná sọ ń bẹ̀. A máa mẹ́ni tó sun ibẹ̀ yẹn dè ní. Oríṣiríṣi nǹkan là ń gbọ́. Àìmọye nǹkan la gbọ́ tán ti rì mọ́ inú ààfin. Mélòó la fẹ́ sọ, mélòó la fẹ́ wí? So ìtorí ẹ̀ ni wọ́n ní Parọ́pò ní ọ̀rọ̀ yìí ó ti kọjá nǹkan tó yẹ pé àwọn lè dá sí. Kí kábíyèsí gbé ìgbésẹ̀ tó bá tọ́ àti tó bá yẹ. Pé because this is getting too much. Pé wàhálà yẹn ti ń pọ̀ jù. Ẹ̀yin èèyàn lé, nǹkan tí bàbá Werinla fẹ́ ṣe, a lè sọ fún yín, a tí mọ̀. Ṣùgbọ́n wọ́n ní nǹkan táwa gbọ́ ni pé wọ́n ní bàbá Werinla ní mẹ́ta nínú wọn, wọ́n gbọdọ̀ fi ààfin àwọn sílẹ̀ with immediate effect. So àwọn mẹ́ta tó wá máa jẹ́, tá bá gbọ́ update, a máa mú wá fún yín nínú the next gist. As bí mo ṣe máa ń sọ, allegedly ní gbogbo nǹkan tí mo wá sọ fún yín yìí o. Nǹkan tá a gbọ́ la wá torchlight sí. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo etí tó ń gbọ́ mi ò ní ilé lóko àti lẹ́yìn odi. Mo ṣe máa ń sọ, orúkọ mi ò yí padà. Máṣọ́lá ni orúkọ mi. Yorùbá ni à ń sọ lórí ìkànnì yìí, à ń sọ nítorí pé a fẹ́ gbàgbé àṣà àti èdè wa. A dẹ̀ tún sọ fún ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ò gbọ́ Gẹ̀ẹ́sì. À ń sọ̀rọ̀ nípa celebrity gist, royal gist, politics àti gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní agbègbè orílẹ̀-èdè bàbá wa ní ilẹ̀ Nàìjíríà. Tẹ́ bá ti subscribe, ẹ tẹ notification bell yín so that tá bá ti post any gist, ẹ máa rí. Òkè òkè ni ọlá yín á máa lọ. Ọlá yín ò ní lọ ìsàlẹ̀ o. Ẹ má gbàgbé prize giveaway tó ń bọ̀ lọ́nà ní July 15. Á bá wa láyé, á bá wa láyé ara àti àlàáfíà. Ẹ dẹ̀ má gbàgbé kẹ́ share, kẹ́ like, kẹ́ comment. God bless you all. Mashola Gist TV, love you all.